Olè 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 olè, ẹ gbà mí, olè olè olè, ó ti sá gbà báyìí.
Olè olè.
Ẹ Olè ní o.
Olè olè.
Ebi bá ó ti gbà báyìí sá.
Ó ti gbà báyìí.
Ẹ bẹ́ẹ̀ ni.
Kí ló jí? Kí ló gbé?
Ó ti jí fóònù o. Kò ṣe fóònù kan, ó ti jí fóònù mi lọ 100, ó tún mú lọ pẹ̀lú chájà, pẹ̀lú kíní ẹ kíní bọ́ọ̀sì ẹ̀yìn ẹ̀ ló ti mú lọ. Sá. Báwo yà mí lẹ́nu o, ẹ bá wọ kọ́tọ́ sáyé dà o. Sá.
Wọ́n kò save. Àwọn kọ́tẹ́sì wa ò save, àwọn staff ò save. Jọ kí ló sì kí ọ̀gọ́gọ́? Níbi ìgbà tó wà nínú àwọn ọjọ́ ọkọ̀ mọ́ ẹ lára.
You imagine that.
Imagine that. Àgbà tó ṣe lọ́dọ̀ pé kò ṣe mọ́, kọ́ lórí ẹ̀. O ò lè ṣe mọ́nà ni, kò lè. Èmi ò fẹ́ fa, mi ò fẹ́ jà o, kò sí problem. Àwọn máa jà ní kò ṣe dáadáa, ní sanwó oṣù fún wọn. O lè gbowó déédéé, o lé báńkì wọn dé o, lọ́wọ́ sì kí ọ̀ tó kù lè.
Kí lẹ ń tà?
Tó gbọ́ ni mo wí.
Àwọn ará àdúgbò wọ̀ wọ́ lọ́dẹ.
Kí ló kàn tó lè bẹ̀rẹ̀? Báwọn máa sì kí ọ̀wọ́n ṣe lọ́fẹ̀ẹ́. Kí ni wúlò ẹbí? Lọ́sàn-án gbogbo tí ìṣàlẹ̀ ti ṣe gbogbo òru. Ìgbà lọ́wọ́ ṣẹ́ náà. Mo lé gbogbo ẹ̀ lọ, jọ kí ni déètì èyí tọ́ọ̀nù náà. Láì ṣe gbowó oṣù bí i 4-5 weeks ago, àjẹ lówó náà. Ẹ ti máa lọ lápẹ̀ lọ́wọ́ sí kí ọdún yìí. Ẹ bá kí àwọn àtọmọ.
Ọlọ́run náà ló ń síkẹ́ gbogbo wa náà tẹ́lẹ̀ náà.
Ẹ mo mọ̀. Àwọn ajákúfọ́ náà ṣọlé nígbà tí wọ́n ti useless jákúfọ́ náà sí kí ká máa sọ sálárì fọ́ náà.
Ẹ sàmì ọmọ gbogbo àwa kò sí mi ìmọ̀ tó fẹ́ bẹ́ẹ̀.
Òwe tó máa gba sí iṣẹ́ Uber náà tẹ́lẹ̀. Ìwọ kó sùn mọ́tò sẹ́yìn àti kó gba mọ́tò di ẹ̀ lórí rìn. Má pẹ́ tètè bá kí wọ́n ní oṣù jàre. Ọlọ́run aṣọ ẹ̀ pẹ̀lẹ́. Kó wọ́n dà pé orí ọkọ̀ púpọ̀ lára wọn láti gba uniform. Ìyọ́nà fún yẹn tó dé tán wá kí mi dájú aṣọ kí lélẹ́yìí o. Bí tí mo ti ṣiṣẹ́ tẹ́lẹ̀ tí mo ti fàṣọ báyìí torí mi ti lọ́ta aṣọ tí mo mọ̀ ojú ẹ̀rọ bá tọ́ lọ́dọ̀ àrùn àyà mẹ́ta.
Uniform ni mo gbé lára òkè.
Ẹ̀ kí ló kù tó jẹ́ ká fọ́ yàrá kan ní.
Irọ́. Nígbà tí mi wọ́n ti sọ tán mẹ́.
Òun ló tẹ̀ kú àkòtí tó ṣe náà kí òun jọ pẹ̀lẹ́.
Ẹ fún mi ní báyìí. Owó èmi náà máa jáde káàkiri àgbẹ̀.
Ẹ pàdé ìwà lórí Wálé Razak TV